Lanre Tẹríba, ò ní mọ àlàáfíà fún gbogbo ọjọ́ tó máa lò lórí ilẹ̀ alàyè yìí. Inú ìnira ló máa fi lò.
Gbogbo abímọ mọ́wò, ẹ mọ̀ kú ìyà. Gbogbo abímọ mọ́tọ́, ẹ mọ̀ kú ẹ̀sìn. Ṣẹ́yìn ọ̀mọ̀ pé ikú ń jẹ̀gẹ̀dẹ̀, ikú rẹ̀ dé, kò mọ̀ pé ohun tí ó dùn á máa pa ni. Ẹ̀wọ̀n tó ọba lè tọ́ ni ó bí. Orí gbogbo ọkùnrin tí bá ti kọ obìnrin tọmọtọmọ, ẹ ti mọ̀ pé lórí burúkú èèyàn ni. Kò sẹ́ṣẹ̀ ń bẹ̀ béèyàn bá kọyàwó, kò sẹ́ṣẹ̀ ń bẹ̀ béèyàn bá léyìn ò ṣe mọ́. Àmọ́ èyí tó burú jù tí ọ̀dà lọ́dọ̀ Ọlọ́run, tí ọ̀dà lọ́dọ̀ èèyàn, òun ni kéèyàn kọ ọmọ. Lódiwọ̀n ìgbà tó ọba ti mọ̀ pọ́mọ yìí èso ọmọ àlè, tó mọ̀ pé inú àtọ̀ rẹ ló ti jáde, kí ló dé tó ń kọ ìyàwó tọmọtọmọ? Orí fọ́nrán kan ní láǹfààní tí ń jẹ́ àwò tá a fi mọ̀ wípé ó gbẹnu tán. Gbogbo abímọ mọ́wò, ẹ mọ̀ kú ìyá. Ó yá, ẹ gbèsè lọ́hùn.
Lanre Tẹríba, ò ní mọ àlàáfíà fún gbogbo ọjọ́ tó máa lò lórí ilẹ̀ alàyè yìí. Inú ìnira ló máa fi lò, inú ìbànújẹ́, nínú ìṣòro ló máa fi lò. You know this is not my first page that you report. This is my second page. You know that this is not my first page that you will report, and you are always after my business page. Abi, you can't do anything with this Diamond Gold because it's already a page, it's no more your account, right? O máa kágbámọ̀ kẹ́yìn ayé ẹ̀ ní Lanre Tẹríba. O ti ń ṣe, o ti ń ṣe, orí mi ló máa ti fòpin sí. You can't pay child support that you are owing for 5 good months. Please share, please share, please share this show. You can't pay child support tó ń jẹ fún 5 months. That's 250,000. You owe two kids just 50K. You can't pay the child support, but you can pay people to report my TikTok page till it was banned. Ibi tí mo ti ń tajà, ọmọ ayé ò ní gbọ́ ẹ mọ́. Tí ẹ tiẹ̀ ti bàjẹ́ láàrin, tí ẹ ti ta, ayé tó kùn tó fẹ́ lò lórí ilẹ̀ àlàyé, àìsàn ni wọ́n fi máa wò àìsàn. You reported Natasha's Lashes. That's my first of
Message.
business page you reported.
Message.
Banned it that I could not even see anything. I lost my client on those lashes page.
Message.
Now my TikTok. Àfi tó o bá mú mi, tó o bá fomi wẹ̀, tó o bá fomi dáná fún ẹ lókun. Lanre Tẹríba, torí ṣe o ti ń ṣe tipẹ́, tèmi Àrínọlá ló máa fi dópin. Ìyà ló máa jẹ kẹ́yìn ayé ẹ̀. Common DSTV subscription is now 12,700. Ó tún ti increase ẹ̀ sí 15,000 something. Ká má wàá sọ school fees tí mò ń bẹ́ẹ̀ san, ká má wàá sọ clothing, ká má wàá sọ medicals. O tún àwọn page tí mo tún fi ń ṣe business tó yẹ kó fẹ́ kí ìyálà yá ẹ tó fi ṣògùn owó tó yẹ pé ìwọ ni fourth born, you are the second to the last born. Bàbá ẹ̀ dẹ̀ ní ilé ṣèfẹ́ kọ́lé fún bàbá ẹ̀, ilé ẹ̀ nìkan lọ sí ìyá yẹn sí. Wo lórí burúkú, èmi ló máa fi kọ òṣì ẹ̀ yẹn, olóṣì tó ń ṣe yẹn, èmi ló máa fi kọ. Ó ṣe lọ́lọ́fà, orí pé èmi gan fúnra mi mo dúró re. Ó ṣe fáwọn ọmọ mi, orí pé èmi gan fúnra mi mo abiyamọ tó fi ọ̀já pọ̀ ọmọ ni ìwọ. Ó ti ń ṣe fáwọn èèyàn tí mo jẹ, tèmi ló máa fi ṣòpin. Ó ní I've opened another TikTok page. Ó tiẹ̀ mẹ́ tó ń bẹ mix ẹ̀, ó mẹ́ tó ń bẹ fà á. Èmi máa máa hustle, máa máa tọ́jú àwọn ọmọ. If you told people that I was lying against you, so why did you ban my page? Why? If I was really lying against you, why did you ban my page, motherfucker? You got nothing on me, because I will not give. Ilé tó tiẹ̀ ṣe yìí lójoojúmọ́ ni màmá come out fún ẹ.
Lójoojúmọ́, I know there's something you can do to this Diamond Gold page. There's absolutely nothing that you can do to this page. So you can report page. You go report tire. You will report page tire. You will report page tẹ́ pé ó máa sú ẹ. Please, you help to help me follow my new page on TikTok. Bó ṣe lóò ní give up láti máa ṣèkà, èmi náà ò ní give up lórí ọ̀rọ̀ ẹ̀. Oníwọ̀ ìwọ mọ̀ọ́kà ṣe, èmi mẹjọ rò. Please let me follow Diamond Gold 902. That's my new TikTok page. Lọ́bẹ̀ kó tún lọ report ẹ̀. Mo ti connect eléyìí mọ́ Facebook mi. Accident ló máa pa ẹ́. Màmá ọ̀sùn káwọn ọmọ ẹ lè jẹun wà tó a máa ṣorí burúkú. Ta ló ń bẹ́ ẹ ṣe gan tó sọ fún ẹ pé ó bẹ òṣòro? Let me put the name of the page down here. Let me put the name of the page in the comment section. Please, you guys, you ought to help me follow that page. Diamond Gold. This one I had to connect it to my. I didn't even know that page was even existing. Diamond.
Omi tó bá mọ níwọ̀n làárẹ̀ lásì, ìwọ̀n tó bá lè tọ́ ní kò bí. Orí ọmọ tá a kọ́ ní ògbélé tá a kọ́ tà, a ò sì mọ ọmọ tí ó láǹfààní lọ́jọ́ tá a bá kú tí ó náwó gbọgbọgbọ lé nísìn. Láre Tẹríba, orí lábẹ́ bó tilẹ̀ wù kó rí, bàbá àwọn ọmọ ni. Ohun tẹ́ ẹ bá fẹ́ máa fún àwọn ọmọ yín tí wọ́n máa fi jẹun, bọ́ bá sì kàráǹgídá, bó bá ṣe iléèwé lẹ́ẹ̀mọ́ lọ sanwó síbẹ̀, tó ṣe pówó iléèwé lẹ́ẹ̀mọ́ san. Ẹ̀yin ni lánàá, ẹ̀yin ni lónìí, bí ẹkún apọkọjẹ. Ikún ń jọ̀gẹ̀dẹ̀, ikún rẹ̀ dé, kò mọ̀ pé ohun tó dùn àmọ́ pààyàn. Orí ìwọ̀ntúnwọ̀nsì ní nǹkan dùn mọ́. Bàtà tí ń ró kolákolá, kí làpẹrẹ rere gospel singer tá a mọ̀ sí ẹni tí ń láǹfààní tí ń pe Elédùmarè, tí ń pọ̀ lọ́hùn, tí ń pe Jehovah mímọ́. Ẹ̀yin náà sì ti láǹfààní tẹ́ ẹ dájọ́ ọ̀lẹ̀, kí làpẹrẹ rere tẹ́ ẹ fẹ́ fi fáwọn ọmọ? Kí ni ohun tí àwọn ọmọ ìjọ yín fẹ́ bá lọ́wọ́ yín? Orí bí bàbá yín bá bí yín tí ọ̀bá tọ́ yín, bó lẹ̀yin ṣe yà lónìí? Bí bàbá yín bá gbégbèsè kan tí ọ̀bá tẹ́ yín lọ́rùn, bó lẹ̀yin ó ṣe kọ́lé fún bàbá yín? Bí àwọn ọmọ yìí bá ṣèyí, àwọn ọmọ wọn wáyé tiwọn ni o. Ẹ láǹfààní kẹ́ ẹ túnbẹ̀ ṣe. Àbọ̀ ọ̀rọ̀ ó tó fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀ ní kò dòdìdì. Àkànbí àwọn ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Àwọn ọmọ wò gbèsè tí ó tún jáde lẹ́yìn ẹ̀. Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín.